Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé níbi tẹ̀tí náà fàní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa ló ń dé sójú ìwòran yín láti kànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó ṣúyọ nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní máa kàn án nípa àti máa san owó gbà má bínú fún àwọn arìnrìn-àjò eléyìí tí wọ́n déwọ́ ìrìn àjò wọn tàbí èyí tí wọ́n fagilé ìrìn àjò wọn. Ẹni tó ń díje dupò sípò gómìnà ní ìpínlẹ̀ Bayelsa lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ní ilé-ẹjọ́ ti yọ kúrò. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta ti rọ́wọ́ tó ẹnìkan tó ń ta oògùn òyìnbó tó ní ìbọn ní àkólò rẹ̀. Ọwọ́ àwọn ọlọ́pàá ti bá ajínigbé eléyìí tó náwó nínú ajé àwọn arìnrìn-àjò tí wọ́n tó 50 gbé. Ẹgbẹ́ àwọn IPOB ni wọ́n ti sọ gbangba gbangba síta àwọn ìdí pàtàkì tí ìjọba àpapọ̀ Nàìjíríà lè gùn lé tí àwọn yóò fi dáwọ́ nínú àwọn làásìgbò àti jàjàgbà òmìnira orílẹ̀-èdè wọn táwọn ń jà fún. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ wípé àwọn yóò sì pàṣẹ àti máa san owó gbà má bínú fún gbogbo àwọn iléeṣẹ́ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórí òfurufú lórí bí wọ́n ṣe ń dá àwọn èrò wọn dúró àti bí wọ́n ṣe ń wọ́gi lé rírìn ìrìn àjò àwọn arìnrìn àjò wọn. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Festus Keyamo, òun náà ló jẹ́ kí lè di mímọ̀ lásìkò tó ń ṣe àbẹ̀wò sí àwọn iléeṣẹ́ náà àti tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn tó ń ṣojú iléeṣẹ́ tó ní ṣe pẹ̀lú fífò lókè òfurufú yìí nílùú Àbújá lọ́jọ́ Ajé Monde àná. Níbẹ̀ ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé dídáwọ́ rírìnrìn àjò àwọn arìnrìn àjò dúró òun náà ni táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń bẹ̀lú àtẹ̀lù ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé wọn ò gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lótìtọ́ àti lódodo, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gba ẹ̀bi wọn, ṣùgbọ́n apá títa àwọn tó jẹ́ òṣìṣẹ́ tí wọ́n ń rí sí ìgbòkègbodò ọkọ̀ òfurufú yìí òun náà ni wọ́n gbọ́dọ̀ ṣe. Yálà tí wọn ò bá lè gbé ìgbésẹ̀ náà làwọn máa bẹ̀rẹ̀ sí ní máa kàn án nípa láti máa san owó gbà má bínú fún àwọn arìnrìn-àjò eléyìí tí wọ́n dá dúró tàbí eléyìí tí wọ́n wọ́gi lé ìrìn àjò rẹ̀ ní tí ò bá ní ìdí nínú. Ìròyìn eléyìí ló jẹyọ láti ìpínlẹ̀ Bayelsa, eléyìí tó mú un jáde láti ilé ẹjọ́ gíga eléyìí tó wà nílùú Àbújá níbi tí wọ́n ti ń wọ́gi lé dídíje dupò Timipre Sylva láti abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Bayelsa náà nínú ètò ìdìbò eléyìí tí yóò wáyé ní oṣù kọkànlá, ọjọ́ 11 ọdún 2023 tá a wà nínú rẹ̀ yìí. Adájọ́ Donatus Okorowa eléyìí tó gbé ìgbẹ́jọ́ ọ̀hún náà kalẹ̀ ní àná, Okorowa ló sọ pé Sylva yìí òun náà ni wọ́n ti búra fún lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì ti lo ọdún 5 gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Bayelsa yìí, tó sì ti tako òfin ọdún 1999 eléyìí tó ń ṣe ìṣàkóso ètò ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí wípé wọn ò tún gbọdọ̀ búra fún ẹnìkan ní ẹ̀ẹ̀mẹ́ta. Adájọ́ yìí náà ló wá ń yọ Sylva kúrò gẹ́gẹ́ bí ẹni tí yóò díje dupò sípò gómìnà ní ìpínlẹ̀ Bayelsa nítorí pé wọ́n ti búra fún un ní ẹ̀rìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Tí wọ́n bá sì búra fún un ní ìgbà kẹta, tó bá tún náǹfààní àti wọlé gẹ́gẹ́ bí gómìnà náà ni yóò lò ju ọdún 8 tó jẹ́ kí gómìnà ìpínlẹ̀ kó mọ̀ lò lọ.
Ìròyìn eléyìí ló jáde láti ìpínlẹ̀ Delta wá. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta ni wọ́n ní àwọn ti rọ́wọ́ tó arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ebireri Morrison, tí ó sì jẹ́ ẹni tó ń ṣòwò oògùn òyìnbó eléyìí tó tà fáwọn ènìyàn ní agbègbè kan tí wọ́n pè ní Ovori ní ìjọba ìbílẹ̀ Izoko ní Itope ní ìpínlẹ̀ Delta náà ni wọ́n sọ wípé wọ́n rí ìbọn ìléwọ́ kan ní àkóló rẹ̀. Ọ̀rọ̀ yìí ló gbé àtẹ̀jáde jáde ní ọjọ́ Ajé Monde àná, níbi tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta náà, DSP Bright Edafe, ló ti ń gbé ọ̀rọ̀ náà jáde ní ìlú Warri pẹ̀lú àwọn akọ̀ròyìn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìròyìn eléyìí tó fi léde, ó ní arákùnrin náà, ẹni 40 ọdún, òun náà ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2023 eléyìí tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí Ẹ̀dàfẹ́ tó ṣe fi sọ ọ̀rọ̀ rẹ̀ nínú ìròyìn náà, òun ló ní wọ́n bá ìbọn ìléwọ́ kan nínú ilé ìtajà rẹ̀. Ó tún ṣàlàyé síwájú sí i wípé ìṣẹ̀lẹ̀ eléyìí tó jọrú rẹ̀ òun náà ni ó wáyé ní ọjọ́rú Wednesday, ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 2023, níbi tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá kan tí wọ́n ti wà lẹ́nu iṣẹ́ wọn kí wọ́n tó rí arákùnrin kan àti arábìnrin kan lórí ọ̀kadà alùpùpù méjì kan tí wọ́n sì wà lórí rẹ̀. Kété tí wọ́n fojú gan ní àwọn ọlọ́pàá náà ni àwọn méjèèjì yìí ni wọ́n na pápá bora káwọn ọlọ́pàá tó gbìyànjú láti lé wọn kí wọ́n tó lé wọn, tí wọ́n sì rí ìkan mú nínú wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Ivachukwu Iguala, tí ó jẹ́ ẹni ọdún 37, tí wọ́n sì bá ìbọn ìléwọ́ àgbélẹ̀rọ míì náà lọ́wọ́ òun náà. Ọ̀rọ̀ tó jọ bẹ́ẹ̀ náà ni ìròyìn eléyìí náà eléyìí tó ní ṣe pẹ̀lú bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa tí wọ́n ṣe rọ́wọ́ tó arákùnrin kan eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn èèyàn tí wọ́n tó 50 tí wọ́n jí gbé lọ ní ojú òpópónà márosẹ̀ Lọ́kọ́jà ní ìpínlẹ̀ Kogi, eléyìí tí wọ́n sì náwó tó wọn. Nígbà tí ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ náà sọ̀rọ̀, ìyún Ògúndélé Ayọ̀dèjì, ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n náwó gan ni Fatima Mohammed ní òpópónà Lọ́kọ́jà ní ìpínlẹ̀ Kogi, tí wọ́n sì bá ìbọn AK-47 ní àkóló rẹ̀ àti àwọn ìbọn léwọ́ 14 ọ̀tọ̀ọ̀tọ̀ míì pẹ̀lú àwọn ọta ìbọn ọ̀tọ̀ọ̀tọ̀, kó tó di wípé ó bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ pé òun náà jẹ́ ọ̀kan nínú àwọn tó ní í ṣe pẹ̀lú ìjínigbé àwọn 50 èèyàn tí wọ́n jí gbé. Àwọn ajìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ikọ̀ yìí, Emmanuel Powerful, òun náà ló ti sọ wípé àwọn ṣetán àti gbàgbára jùlẹ̀ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí ó bá ṣetán àti jókòó lórí tábìlì pẹ̀lú wọn àti bá wọn sọ̀rọ̀. Powerful yìí òun náà ló ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àṣẹ tí United Nations, àjọ United Nations eléyìí tí ó filẹ̀ tó ń kì wọ́n lẹ́yìn wípé àwọn ní ẹ̀tọ́ láti jà fún ọjọ́ iwájú àwọn nínú ètò òṣèlú àti ọrọ̀ ajé láti lè fi ìdí orílẹ̀-èdè wọn múlẹ̀. Powerful òun náà ló sọ eléyìí nínú àtẹ̀jáde eléyìí tó fi léde níbi ọjọ́ mélòó kan sẹ́yìn wípé àjọ IPOB ni wọ́n ti ṣetán àti jókòó ìbánisọ̀rọ̀ ìdúnadúrà pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti lè jókòó sọ̀rọ̀ àti jókòó sọ̀rọ̀ àsọyépọ̀ láàrin àwọn méjèèjì. Powerful tún wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àmọ́ o kì í ṣe wípé àwọn ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti wá bá àwọn sọ̀rọ̀, wípé àwọn ò bẹ̀bẹ̀ fún ìbásọ̀rọ̀pọ̀, wípé àwọn ń pè fún ìbásọ̀rọ̀pọ̀ yìí láti lè jẹ́ kí àlàáfíà kó jọba ni. Ṣùgbọ́n bó orílẹ̀-èdè Nàìjíríà bá kọ̀ láti gbè fún ìbásọ̀rọ̀ yìí, wípé àwọn yóò tún máa tẹ̀síwájú àti jìjàgbara ìdásílẹ̀ ilẹ̀ olómìnira Biafra tiwọn fúnra wọn.
Ìròyìn àpapọ̀ ilé wa kò ní jù bẹ́ẹ̀ lọ fún tọ̀sán òní. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí i, ẹ ní àǹfààní àti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ẹ kàn sí wa ń bẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣeṣe o kí a tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣetán àti máa kàn án pa àti máa san owó gbà má bínú fún àwọn arìnrìn-àjò eléyìí tí wọ́n bá dá dúró tàbí eléyìí tí wọ́n fagilé ìrìn-àjò rẹ̀ ní pápákọ̀ òfurufú ilẹ̀ wa. Ilé-ẹjọ́ ti yọ adíje dupò sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Bayelsa. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta ti rọ́wọ́ tó arákùnrin kan tó ń ta oògùn òyìnbó eléyìí tí ó ní níbọn ní àkóló rẹ̀. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó ajínigbé eléyìí tó náwó nínú bí wọ́n ṣe jí àwọn 50 arìnrìn-àjò gbé. Àjọ IPOB ti ní àwọn ṣetán àti ju agbára àti gbogbo àwọn nǹkan tí ń bẹ lọ́wọ́ wọn lẹ̀ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bá lè jókòó àpérò pẹ̀lú àwọn. Ìròyìn wa ti tọ̀sán ní kò ní jù báyìí lọ fún tọ̀sán ní. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.